Ni wá o.
Àjùra wọn lọ.
Èjì ni wọ́n tí kì í ṣe ẹgbẹ́ odò.
Iṣẹ́ Olúwa ẹ̀dá ẹ má tù ó.
Ọlọ́run fẹ́ wa, èèyàn ń fẹ́ wa.
Ọlọ́run fẹ́ wa, èèyàn fẹ́ wa o.
Àṣìṣe ò sí o.
Olúwa, àṣìṣe ò sí fúnṣẹ́ aláwùrà. Ọlọ́run fẹ́ wa, èèyàn fẹ́ wa o.
Alọ́lọ́run lẹ́yìn àyà ọjà wa.
A ní Muhammad ọkàn wa balẹ̀ o.
Agbójú lọ́lọ́hún kò ní jogún òfo.
Olùfẹ́ Muhammad kò ní jogún àánú.
Agbára lọ́lọ́run kò ní ṣubú ṣẹ́mọ́.
Kábàárọ̀ dọ́gba kò pé ká má ga.
Kánò bá lè bọ̀rọ̀ kò pẹ́ ká má gòkè.
Oṣù bá ṣe ga tó o.
Ẹ̀yin èèyàn mi.
Ilẹ̀ ló wà, olóyè ló lè mọ̀.
Ká tẹríba fún ni kò pẹ́ a má ga o.
Lọ́jọ́ ọjọ́ yẹn ẹ̀yin èèyàn mi, lọ́jọ́ ọjọ́ yẹn ẹ̀yin èèyàn mi, èéfín lọ sókè olókè láyé ń ó padà parẹ́ sókè kò wá tán o, ó padà parẹ́ sókè kò wá tán. Ìwà mọ́tòmọ́tò Ọlọ́run ò máa fẹ́ kíbúrìyà òun ní ọ̀bì náà o, sífà tún bí Ọlọ́run ò máa fẹ́.
Ẹ̀wù Ọlọ́run ni ẹ̀dá ẹ má gbé wọ̀.
Ọ̀jọ̀gbọ́n olórin kan ló sọ pé wà máa dúníyà ìlà today today bàdà yesterday wàkúlù múri máa sáwọ́fà ayẹ́lẹ́kọ̀ was ready. Ó ní lẹ́yìn èní o.
Ọ̀la lámì àrí.
Èní ló máa júwe.
Júwe àná tó kọjá.
Ohun abáfẹ́ ní ṣe.
Ọ̀la lómi ẹ̀sán.
Àdìgbà kúté ohun abáfẹ́ ní ṣe.
Ọ̀la lómi ẹ̀sán.
Aliwuda ló ṣe yẹ kó ṣe rere.
Kò lè gbẹ̀san rẹ̀.
Ọ̀rọ̀ Muhammad ni.
Ọ̀rẹ́ kò tẹ́tí kò gbọ́.
Ó ní alábòsí o, mùnáfíkí o, pẹ̀lú ṣèyí sọ̀hún.
Bọ́lá bá mú kò lè bọ́.
Tọ́látọ́lá làwọn yàtọ̀ sí téèyàn o.
Ọlọ́run fẹ́ wá, èèyàn fẹ́ wá o.
Isma alálùbáríkà ẹgbẹ́ rẹ̀ ni ìfẹ́ tí a ń lò ló sọ wá dọ̀kan. Ìlà yìí aláwùrọ̀ bí ló sọ wá dọ̀kan. Jọ̀wọ́ yé súlíjà lálẹ́ má ṣe tú àká.
Isman alálùbáríkà ẹgbẹ́ rẹ̀ ni ìfẹ́ tí a ń lò ló sọ wá dọ̀kan. Ìlà yìí aláwùrọ̀ mi ló sọ wá dọ̀kan. Jọ̀wọ́ yẹ túnìjà lálẹ́ má ṣe tú àká.
Ó ṣe kókó ká fẹ́ra dọ̀kan ká lè rọ̀nà lọ ibi tí tífẹ́ bá wà lórí ń wà o. Ìjọ tí kò sí fẹ́ níbẹ̀ kò tí ì pé, ẹgbẹ́ tí kò sí fẹ́ níbẹ̀ kò lè sàlùyọ. Ẹjẹ́ afẹ́ra dénú dọ̀kan má ṣe tànà di. Ọmọ ẹgbẹ́ wo ọmọ ẹgbẹ́ kí wọ́n náà ò lè rọ́nà lọ.
Isman alálùbáríkà ẹgbẹ́ rẹ̀ ni ìfẹ́ tí a ń lò ló sọ wá dọ̀kan. Ìlà yìí aláwùrọ̀ mi ló sọ wá dọ̀kan. Jọ̀wọ́ yẹ túnìjà lálẹ́ má ṣe tú àká.
Sòtítọ́ nípòkípò tó bá wà o. Irọ́ pípa nílé nílòyè má parọ́ kò dáa. Bí wọ́n gbé ní tó gbé ní dépò ẹ tẹ́ ń bọ̀ o. Òtítọ́ ó dára púpọ̀ fẹ́ni bá lè sọ. Má parọ́ àìbínú o, irọ́ ò dáa.
Isman alálùbáríkà ẹgbẹ́ rẹ̀ ni ìfẹ́ tí a ń lò ló sọ wá dọ̀kan. Ìlà yìí aláwùrọ̀ mi ló sọ wá dọ̀kan. Jọ̀wọ́ yẹ túnìjà lálẹ́ má ṣe tú àká.
Kéwulére oúnjẹ mínísítà alimárìkà sí wọ́n ní wọ́n pé ló ń dọ̀tẹ̀ sílẹ̀ ẹ jẹ́ ká fura wọ́n ní wọ́n ní ọ̀rọ̀ tí orí lè má sọ mọ́ kò dáa òfófó kò yẹ múmìnì àti múmìnà ọ̀tẹ̀ ò dá o ọ̀tẹ̀ ò dá àbòsí òwúlò ẹ jẹ́ ká ṣọ̀kan gbafẹ́ ní ọlágbégbà fún má sáré ìje. Ṣèrántí ṣèrántí àdàrà yàtọ̀ gbàyàn mọ́ rẹ̀.
Isman alálùbáríkà ẹgbẹ́ rẹ̀ ni ìfẹ́ tí a ń lò ló sọ wá dọ̀kan. Ìlà yìí aláwùrọ̀ mi ló sọ wá dọ̀kan. Jọ̀wọ́ yẹ túnìjà.
Ọ̀pọ̀ oore ló wà níbẹ̀, jàǹbá ò dá ẹni sóre táyé pé níkà ọjọ́ ń bọ̀ wá tí ó hàn sọ́pọ̀lọpọ̀ kó nínú rẹ̀ ni òṣìkà ẹ̀dá táyé ń pè lèèyàn ọjọ́ ń bọ̀ wá tí ó hàn sọ́pọ̀lọpọ̀ kò ní sẹ́ẹ̀bì ni ìkà ò gbé Ọláyínká ìkà ò gbé oore náà ò gbé ẹran tí ẹ̀san.
Isman alálùbáríkà ẹgbẹ́ rẹ̀ ni ìfẹ́ tí a ń lò ló sọ wá dọ̀kan. Ilẹ̀ yìí aláwùrọ̀ mi tó sọ wá dọ̀kan. Jọ̀wọ́ yẹ túnìjà lè má ṣe tú àká. Àwa ni ẹgbẹ́ Isman.
Barakamu kaulaki.
وعين أبي إسحاق عين محمد.
La ilaha illallah Muhammadu Rasulullah.
شهدت بأن الله فضل شيخنا مزمع إبراهيم إنياسي سلولا.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Sheikhana Kamaludin Mufti Alori. Sujawu Mukaramu Shehu Adama Alori.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Anajamiu Yorùbá Khalifatu Tijani. Musama Bisamsudini Jera Butani.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Àbítú bileli tí mi sára na mú ṣe dalili kílẹ̀ di kọ̀tọ̀ bàbá jáwa mọ́tàmá.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Fàyínàlì kúlì àwòlíyá yìí karamata karamati Ibrahima ala wa hamjadu.
La ilaha illallah Muhammadu Rasulullah.
بفضل إله الناس جل جلاله وهو برسول الله طه نبيها.
La ilaha illallah Muhammadu Rasulullah.
قلوب جميع الخلق آية بنوره وألسنة آية فسكا وعلامة.
La ilaha illallah Muhammadu Rasulullah.
La ilaha illallah Muhammadu Rasulullah.
La ilaha